Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n wá ṣe interview mẹ́rin, ó wá sọ̀rọ̀ mẹ́rin, ó yá tún jáde, a tún máa tì ẹ́ pa, ó tún máa jáde, ó tún máa wá sọ̀rọ̀ karùn-ún tá a tún fẹ́ gbọ́. Ibẹ̀ láti máa fi mọ gbogbo ẹ̀ máa nílẹ̀. Ṣé ló ya wèrè ni? Ṣé ló yí olórí burúkú ni? Ẹ kò sí wàhálà, àwa ti gbọ́njú ẹ lọ, Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn tiwa o. Gbogbo oògùn tẹ́ dà sí àárín wa yẹn kò lè ṣẹ láàárín wa lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo èèyàn. Bọ́dá Láti, I love you so much, no matter what, no matter the situation. Mi ìfẹ́ mọ ẹni náà, bàbá ọkọ mi títí láéláé ni. Ẹ lọ gbé wá, ẹ tún gbà mí, wọ́n ní mo ṣe meat pie. Ẹ ṣé, mo dúpẹ́. Ọjà ni mo tà. I love you, Bọ́dá Láti. Mọ́mí Adéhùnmí, iye ọkọ mi tó ṣù ọ. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, bye for now.
Bye. Lagata Saga.
We love you too.
Olórí ẹbí, bàbá Mọ̀ngànà.
Ẹ̀yin organizer mi.
Ẹ ó pọ̀, pressure yẹn ti wà gidi ni.
Wà pa.
Mo kí gbogbo panelist o, mo dẹ̀ kí gbogbo mọ́mí bírí new. God bless you ma, Mama T, onílé, Daddy Andy for free, Mr. Amosu, my very own adopted daddy, I greet you. Sister Debbie, gbogbo panelists and the comment section, I greet every one of us. Mo kí wa ní kí snẹ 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 láti snẹ bọ́bọ́ snẹ. Mo kí birthday ọlọ́jọ́ bí, gbogbo ohunkóhun tí o ti bọ́ lọ́hùn sọ lọ́jọ́ bí ẹ, bó ṣe march into glory, wàá máa march into success, wàá máa march into all good things in your life. Gbogbo nǹkan tó wá bọ́ lọ́hùn sọ ní kọ̀kọ̀, Deborah, bó ṣe bá sọ tí kò tọ́nì kankan mọ bí tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa bòró ìtura, á bá wa bù sí gbogbo májẹ̀mú tó wá fi síwájú Ọlọ́run tó bọ́ lọ́hùn sọ látọkùn ẹ pé nǹkan tó fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ lọ́dún 2025 yìí, Ọlọ́run á wá wo gbogbo orí, gbogbo àánú tó ti ṣe fún ẹ, gbogbo àdúrà tó ti gbà fún ẹ, Ọlọ́run á bá wa gba àdúrà yẹn, á bá wa mú lọ sílé àṣẹ. Ò ní tẹ́wọ́ ná, ò ní fojú sunkún ọmọ, ò ní yó, ò ní tọrọ jẹ. Gbogbo ibikíbi tó rírí ẹ bá wà, Ọlọ́run á gbé ẹ débi gbogbo ibi tó wà, Ọlọ́run á gbé ẹ débẹ̀ o lágbọ́rọ̀ Ọlọ́run. Ò ní ṣìṣe, ò ní ṣìsọ, ò ní ṣìlẹ̀tẹ̀. Ọlọ́run á gbàdúrà ẹ. Happy birthday to you and to all the other matches that is about to celebrate their birthday. We happy birthday in advance to every one of us. Ẹ bẹ́ẹ̀ láti alágbẹ̀dẹ tó bá ń lurin lójú kan,
Àmì wà bẹ́ẹ̀ ni.
Àmì wà ń bẹ̀. Bàbá Mohbad fúnra rẹ̀ ló sọ. And this is just a general thing according to what Baba said yesterday. Baba said that I did not send anybody to go and attack or fight anybody. And as a matter of fact, he said he is supporting Yomi, that he believes Yomi is fighting for justice for Mohbad, for his son, that he has not given anybody permission láti lọ máa bú ẹnì kankan àbí nǹkan kan bẹ́ẹ̀. And he has said it all. He said, ẹ jọ, àwọn tó ti mo ti bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, mi ò fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí panel lẹ́nìí. Mo fẹ́ kẹ́ bá wa gbé gbogbo àwọn anybody, let them come up and ask me a question. I am ready to answer them. And you can tell that before that outing, Baba has already had a conversation with certain people, and Baba is not happy that we are bashing and fighting one another. The only thing Baba emphasized on is anybody that is fighting for justice for Mohbad should please be honest to the public and not deceive the people that are fighting for justice for Mohbad. And I don't think that is too much for Baba to say, regardless. And he said a whole lot of things. Like pé oníkálukú a máa rò pé joke ni, but oníkálukú á bu tiẹ̀ sí lára nígbà tó bá yá. Ṣé wàá rí strategy tó ń ṣẹlẹ̀ nínú justice for Mohbad yìí? I will just put my advice to everybody that we should please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí a fi ọpọlọ ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Routine ni wọ́n dẹ̀ ní pattern bó ṣe ń ṣe. Ẹ má jẹ́ kí a fall sínú trap. Gbogbo akọ Ọlọ́run jẹ́ kí gbogbo wa bọ́ sí páńpẹ́ ayé o, lágbára Ọlọ́run, because tí ọ̀tá bá ń ṣọ́yàn, tí èèyàn bá ṣọ́ ọ̀tá, ó easy. Ọlọ́run nìkan ló lè gbéyàn gborí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún èèyàn yẹn.
Orí ọ̀tá.
Gborí ọ̀tá yẹn, nítorí pé èèyàn tó ń ṣọ́yàn ẹ̀ mọ̀, ẹ̀yin kàn ń lo inú kan, nǹkan tẹ́yin mọ̀ sínú tẹ́ gbé dání lẹ mọ̀ pé you are looking for justice for Mohbad. So àwọn nǹkan kan máa wà tó yẹ pé they will push us, they will make us lose our calm and they will make us lose our temper, and we will be doing things that nǹkan tó fẹ́ yẹ ká ṣe. Wọ́n wá ní àṣetán, mi ò sọ fún yín, ìwà yẹn ti wà nù wọn tẹ́lẹ̀, kíníkan kíníkan. It's a way Where narcissists or narcissist people behave and they make you think that you are the one that is doing the wrong thing. Now, like I keep saying that Baba Mohbad, òun ló lose ọmọ ẹ̀. Every other thing, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run àti wákàtí yìí mo fi bẹ̀ gbogbo wa àti platform tá a wà yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí a fọwọ́ wọnú, ẹ jẹ́ kí a fi iyè dékùn, ká dẹ̀ fi ká jẹ́ kí gbogbo nǹkan tó bá wà nù wá, ká kọ̀ wò ó pé this man ló lose ọmọ ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa fojú sunkún ọmọ wa o, àní mọ sàárè ọmọ wa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, for that one single benefit, I know it's easier said than done, but ẹ jẹ́ ká stand fún nǹkan tí a mọ̀ pé we want to know nǹkan tó pa Mohbad. Ṣé Bọ̀dá Latif account wọn gbowó? Ṣé yẹn ló pa Mohbad ni? Ẹ Bọ̀dá Latif ní 800 view, ṣé nǹkan tó pa Mohbad nìyẹn ni? We want to know what happened in that house when Mohbad kpai, and that is why. So gbogbo tó bá ń sọ dẹ́gbẹ́ ẹ̀rìn pé ẹ kíní kan kíní kan kíní kan yẹn, ẹ má yẹ ká bá wọn bú bàbá yẹn. Let us focus. Yomi, we stand with him. I stand with Yomi because that message ló send, àdúrà ló send there, and that is the fact. And nobody do ah ní láti bá Yomi ṣe. If you don't want to follow him, fine, do your thing, let everybody do their thing. Bàbá tí ẹ̀ ń sọ pé òun lẹ̀ ń tẹ̀lé, bàbá tó jẹ́ pé òun ló sọ pé òun ni ọmọ ẹ̀ kú, kájọ ká bá òun ká support òun láti wá justice. Ó lóun ò fẹ́ kẹ bẹ́ẹ̀ nìkankan jà, ó lóun ò rẹ́ nìkankan ṣẹ́. What are we now fighting for? So ẹ jọ, bàbá ò rán anybody o. I can tell you that one for free. Ní ohun Mr. Andy, he did not send anybody to do anything. So ẹ jọ, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká desist from pé à ń condemn, à ń rí fault bàbá, à ń ṣe gbá, à ń ṣàwo. We all know nobody is perfect. We all know that. We all know nobody is perfect, which is fine. So for that reason, ẹ jẹ́ ká put yẹn aside. Let us focus on Mr. Yomi. Nǹkan àti nǹkan tó gbé wá ní tó ẹ jọ tó lọ náà, ẹ máa dúpẹ́, ẹ ṣé gan. Then on the 22nd, flyer ti jáde. Ẹ yẹn tẹ́ bá ń bọ̀, jẹ́ ká mọ̀ o, ká lè mọ iye seat a máa book o. At the moment, at the book be just 20 for now. So ẹni tó bá ń bọ̀, jẹ́ ká mọ̀. Let's all celebrate olórí ẹbí.
Lagata, èmi ń bọ̀ o, ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ flyer yẹn.
Kò sí wàhálà.
Ẹ chat mi padà, èmi náà ń bọ̀, ẹ book seat mi mọ́
Mo ti
Lagata.
o.
Kò sí wàhálà.
I will be in London.
Let us say àdúrà ẹ àdúrà jápa, true true. Àdúrà ò jápa, ẹ má tẹ̀lé wrong narrative o.
Are you done, my brother Lagata?
Yes, I'm done. Thank you very much.
Thank you, Lagata. Let me quickly speak for 2 minutes. I will drop now. Thank you, Lagata. Ẹ̀yin tí ẹ̀ ń gag bàbá, bàbá ti sọ lánàá lórí live stream ẹ̀, ó ní òun ò ràn yín ṣẹ́. Ẹ fi bàbá ẹ̀ lẹ̀, ẹ jẹ́ kó mí. Ó ti sọ openly lánàá pé òun ò ràn yín ṣẹ́, ẹ jẹ́ kó mí. Mò ń rí ní comment section sí pé ẹ̀yin kan tún gádà lénìí, èpèlẹ̀ tún ṣẹ́ fún Yomi. Well, ẹni tó bá nídìí èpè kó máa fi èpè máa jà lọ, orí elépè lèpè máa lọ. Ẹ jẹ́ ká máa fi ṣẹ́ rí kinní kan tèmi fẹ́ ran èèyàn lọ́wọ́ nísìn ṣe ń gbọ́. No one is perfect. Ẹ jẹ́ ká máa rántí pé òbí méjì ló bí Mohbad tí gbogbo wa ń jà fún. Ẹ jẹ́ ká gbàgbé ẹ ìyá ṣe báyìí, bàbá ṣe báyìí. Let's focus on the justice of Mohbad. Bàbá dẹ̀ ti sọ́nsìn pé òun ò rán anybody níṣẹ́. Ẹni tó bá dẹ̀ wá jáde tó ń gbé àwọn tó ń wá justice, tó ń gbé wọn ṣépè, tó ń ṣe oríṣiríṣi, tí wọ́n bá gbé petition lé lọ́wọ́, kó má wá sí orí Latisne platform pé ẹ gbà mí o. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Thank you.
Ẹ ṣé.
Thank you so much, Andy. Thank you so much, Lagata.
Onílé, before you go further, sorry.
God bless you.
Ẹ jọ̀ọ́, before you go further, Onílé, ẹ má bínú, ẹ jọ̀ọ́. And again, we are strongly behind San Shitu. We are strongly behind Coroner Inquest. We are strongly behind everybody using their voice on ground.
Anybody that have where to get justice, I will follow.
Yes, we are strongly behind. We are waiting for everything. Everything máa ṣiṣẹ́, everything máa ṣiṣẹ́ papọ̀ fúnra wọn ni.
Wọ́n máa click papọ̀ ní later later.
Yes. Ẹ jọ̀ọ́, let us have that in mind. You don't have to be Olórí Ẹbí's fan. You don't have to come to his platform. You don't have to go to Yomi's platform. You don't have to believe Yomi and all of that. Wọ́n lọ ń gbé gbogbo history family Yomi. Wọ́n bẹ̀rẹ̀ sí Fracas injustice for Mohbad.
Nǹkan tí mo dẹ̀ avoid, tí mi ò fẹ́ jẹ́ kó di fracas nìyẹn.
Ah, we don't need it o. Honestly, we are Sanshitu coroner inquest on the 14th. We are all going to Ganusi to see what is happening and to give him our support. It's as simple as that. Ẹ ṣé sir, thank you, Onílé.
Thank you, Amos.
Thank you so much, Mr.
Amos.
Èmi ló kàn.
Onílé, ẹ mélòó ló ti kan onílé lẹ́nu?
Ẹ sọ̀rọ̀, Amos. Amos, ẹ sọ̀rọ̀ sà, ẹ sọ̀rọ̀ sà, ẹ sọ̀rọ̀ sà.
Onílé ṣáà máa ń like drag oní gbogbo gbàṣà. Ẹ tó wá síbí, ẹ tó lẹ́yìn ló tó kàn báyìí. Ẹ̀yin kọ́, èmi ni. Anyways, mo kí gbogbo ilé ẹ káàárọ̀ o. Èmi ò ń ṣe social media person mi ò. As a matter of fact, ọ̀rọ̀ Mohbad ló gbé mi dórí social media, and láti September 12 náà ni mo dẹ̀ ti wà ń bí tí mo ti ń káàkiri. Of course, lately ni mo ṣe mọ, ni mo ti ṣe download TikTok rárá, nígbà tí mo discover pé orí TikTok gangan ni ọ̀rọ̀ ti ń ṣẹlẹ̀. But bí mo ṣe feel lánàá, it was like bóyá kémi náà lọ bẹ̀rẹ̀ tí kí n bẹ̀rẹ̀ blogging, kí n bẹ̀rẹ̀ sí blog lánàá yẹn. Ó dẹ̀ jẹ́ àná yẹn náà mo bẹ̀rẹ̀ fracas. Mr. Abi, so bí bó ṣe rí lára mi lánàá, bó ṣe rí lára mi lánàá ni pé bíi pé kémi gan lọ bẹ̀rẹ̀ sí blog lánàá yẹn, kí n dẹ̀ bẹ̀rẹ̀ fracas lánàá yẹn náà pẹ̀lú nǹkan tí àwọn èèyàn ṣe sí bàbá yẹn lánàá yẹn, because tí bàbá bá jáde tó sọ pé wẹ́ ó lóun ò fẹ́ dárúkọ anybody, but wọ́n á dárúkọ èèyàn kan, and that èèyàn kan was Yomi, and that what Yomi was doing, what Yomi is doing, òun believe in it. Wọ́n dẹ̀ go further, wọ́n ní, "I am not sending anyone out there láti lọ máa drag àwọn èèyàn, láti máa bá àwọn èèyàn jà," and then somebody will come out immediately. That is the man that caused me lọ́jọ́ tó kù bí ọ̀la àbọ̀tòlá tí Mr. Yomi máa ṣe kí náà pé tó máa ṣe rally, òun àti one other woman níbẹ̀. Èpè tí mi ò gbà rí látijọ́ tí mo ti délé ayé, I'm 58 years old, irú èpè tí mi ò gbọ́ rí, tí ẹnìkan kan ò ṣẹ́ fún mi rí, lórí pé mo kàn pass comment kan within one minute, and I left the place really.
If this is your destination, please watch your step and use handholds when moving through the train.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n lọ parọ́ ẹ̀ mọ́ Mr. Yomi ní orí platform bàbá, mo wà ń bẹ̀. I was on Naimoli's platform àti Lagata why that thing happened and what Mr. Yomi was saying. As a matter of fact, ta ló pè nílé ayé yìí? Kò sẹ́ni kankan tó pé. Everybody ló lálébù tiẹ̀, mo lálébù tèmi. Bí mo yẹ wà yìí, I want to be better than I am today in terms of pé èèyàn ń ṣe gírí, ó múra sí ọ̀rọ̀ ara ẹ̀. But anybody tó bá rí mi níta máa ń believe pé ah, mo mú ah, èèyàn tó ṣá pápápápá. Mo dẹ̀ believe pé mi ò ṣá tó bá wà yẹn ṣe mo ṣe ń rí mi. Àlébù kan nìyẹn. Bí Mr. Yomi ṣe wà yẹn, I even told him lórí platform yẹn lánàá, mo ní, "Mr. Yomi, ẹ ti lágídí jù, you have agídí." Mo mọ iye ọ̀rọ̀ tí mo ti lọ sọ fún wọn nínú inbox. Bí tí n bá yí sí èbè, ó máa yí mi sí poro ní màá ní kò rí bẹ́ẹ̀, this is ẹ jẹ́ ká wò báyìí. But that notwithstanding, the focus is on what killed that boy, who killed him. And because of that, no matter what the label that he has, I am looking past his label. I'm looking for the destination where we are going to together. Now, the people that are saying that they are supporting Baba, of course, they have closed their mind about Yomi, maybe because of the nǹkan táwọn ń wò as a label lára ẹ̀, kò jẹ́ kán rí nǹkan, kò jẹ́ kán rí any positive in what he is doing, and they don't know people, so many people don't want to even use their common sense.
Bàbá dẹ̀ ti confirm pé nǹkan tó ń ṣe, the right thing ló ń ṣe.
Yes, the right thing ni. So àwọn yẹn dẹ̀ ti make up mind, wọ́n ti seal mind wọn. Now, ibi tẹ́mi wá ń lọ lélẹ́yìí, because that destination ni gbogbo wa ń wò.
Tade Monaco, welcome on board, Tade.
Mo fẹ́ kí gbogbo èèyàn tó bá ní tó bá Lagata was talking about emotional intelligence lánàá. Yomi does not want to hear anything that has to do with that. Now, gbogbo èèyàn tó bá ní connection láti lè bá Mr. Yomi sọ̀rọ̀, ẹ jẹ́ ká bá sọ̀rọ̀ yìí kó mọ̀ yìí pé emotional intelligence yẹn a ní láti lò ó. Ṣe rí àwọn ìlú tó ti advance in nature, tọ́lọ́pàá bá fẹ́ rán ẹ lọ sẹ́wọ̀n, as at the time tí wọ́n sìn ẹ́ débi bẹ̀ wọ̀nyẹn, wọ́n sì ń bá ẹ rẹ́rìn, wọ́n sì ń ṣe sáà sí ẹ. So It doesn't matter what it is that somebody is doing. You can be the sheep while that person is the kí náà ti ń pè é, ewúrẹ́, while we move on to get to that destination that we all have in focus. So ẹ bá wa sọ fún Mr. Yomi kan tone it down. It doesn't have to be combative the way they are, because téèyàn bá ní kó wọ combativeness àwọn ẹni àlẹ́ mi gan, màá di blogger lánàá, màá dẹ̀ bẹ̀rẹ̀ fracas lánàá. I mean, that was exactly what happened yesterday, and it's just so painful that ẹni tí ò bá lè control ara ẹ̀ will be pushed to the cliff, and ẹni tó bá dé cliff tí ò bá ṣọ́ra, ó máa bọ́ sínú ra lẹ́sẹ̀kẹsẹ̀ ni. So these people are not, I want to seal mind wọn, it is clear. So let Mr. Yomi know that ipe despite upon the seal mind wọn yẹn, he should not allow that láti máa jẹ́ kóun náà wà reactive. He just needs to
Kán wá jọ wà ní the same category.
Exactly. We don't have to be in the same category with
That is what I'm trying to avoid as well. We don't want to be in the same category.
We must not be in that category at all.
The way you drive things, the way you drive things, I cannot drive it like that. So you keep driving your own.
Exactly. So Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á gbà fún wa, á jẹ́ kí justice táwọn wa yẹn, á jẹ́ kó bọ́ sí o.
Ẹ ṣé gan. Thank you very much.
Thank you so much, sir, Mr. Amos. Èmi náà ń plan àti drag yín náà, mò ń wo ibi tí mo kàn ti fẹ́ bẹ̀rẹ̀ ni, sir. Sir, I want to say this, sir. Ó dàbí pé ibi tá a ti ń ní àwọn problem lórí ọ̀rọ̀ àwa tá a pera wa ní justice fighter yìí. Ó dàbí pé mo gbọ́ something tó jọmọ́ ibẹ̀ láàárọ̀ yìí. Now, sir, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, like I said earlier, mò ń kọjá, mo ti gbọ́ nípa ọ̀rọ̀ Mohbad, mo ti gbọ́ bó ṣe lọ, mò ń kọjá lórí TikTok. Ẹ mọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ download ẹ̀ fún mi ni. Mò ń kọjá, mò ń gbọ́ àwọn program oríṣiríṣi. Ọ̀dọ̀ ọba arọ gan ni mo ti kọ́kọ́ dé tí mo ti gbọ́ kó tó di pé mo wá síbíkíbi tó tẹ́ mi lọ́rùn kí n tó dúró ni mo fi join. Mo dẹ̀ join with passion ni, mo join pẹ̀lú ìtara ọmọ. Mi ò join justice for Mohbad láti wá cash cruise. Mi ò join justice for Mohbad láti wá fi òkú ọmọ ọlọ́mọ tó ń dun bàbá oníbàbà láti wá fi ṣeré. And that is where we are having problem, because mo rí wípé àwọn kan join láti wá fi cash cruise ni. Kódà àwọn tó pera wọn ní host, àwọn tó pera wọn ní host, tó pera wọn ní host, tó dẹ̀ sọ pé àwọn strong, ó ń jáde lẹ́nu wọn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad, àwọn wá fi cash cruise ni. So èmi ò dẹ̀ wá láti wá fi cash cruise. Ibi tí issue ti máa wà, ibi tí mix up ti wà nìyẹn. Ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan tọkàntọkàn, tẹ̀ ń ṣe nǹkan taratara with all zealousness in you, àtẹni tó kàn wà lórí platform tó kàn fi wá cash cruise, tó ń fi bàbá oníbàbá cash cruise. Mo wo bàbá yẹn lánàá, tẹ́ ẹ bá wo ojú bàbá, bí mo ṣe rí ojú wọn, mo break down mi, inú mi ò dùn. Irú bàbá yẹn lèèyàn kan sọ pé òun fi ń cash cruise. Irú bàbá yẹn lèèyàn kan sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, má gbé sórí o, àwọn fi ń cash cruise ni. Ah, ó ní agbára o, ó ní agbára o. Mi ò wá mọ̀ o, àwọn abiyamọ tó bá wá sórí platform yìí náà láti wá fi òkú ọmọ ọlọ́mọ cash cruise, wọ́n sì lè máa tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀. But to me, mo mọ nǹkan tí mo wá sórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Òtítọ́ ni mo dẹ̀ máa ṣe lórí ẹ̀, òtítọ́ yẹn náà ni mo dẹ̀ dúró lé lórí. Thank you. Submission ti tèmi nìyẹn. God bless you.
And Prince Labi.
Yeah, ẹ káàsán, ẹ kú àtàárọ̀, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Honestly, ọ̀rọ̀ mi ò ní pọ̀, but Bro Lati, I will put this to you, sir. Kudos to you, you are a man indeed. Ṣẹ́rí Barrister ti kọrin tán, ó ní pé garbage ni mí, àtàn ni mí, manure ni mí. You are a manure to justice. I must say this well, kò séèyàn tó gbọ́n tán, kò séèyàn tó mọ̀ tán. I that am here, I'm not perfect. I'm not a perfect human being.
Kò sí bí mo ṣe lè ṣe, kò sọ́gbọ́n tí mo lè dá that I can be perfect. I'm not Jesus, I'm not an angel. Ọlọ́run ti fi yín ṣe olórí, Ọlọ́run ti gbé yín sókè. Ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad is like a football team tí ọmọlẹ́yìn tó bá gbá bọ́ọ̀ tó yẹ kó score, tó bá gbá sí throwing àbí tó gbá sí corner, inú á bí yín. Kì í ṣe pé bóyá ẹ̀ ń bínú sí, but you are expecting him to do the right thing. Ẹ understand? Tó bá gbá, tó bá tí ò bá pass yín or something like that, òun náà ń wá goal ni. Now everybody, we are looking for goal, we are looking for what kpai Mohbad. And I will appeal to everybody that is grieved, all aggrieved party, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká soft pedal. Ọlọ́run ti fi Bro Lati ṣe manual, Ọlọ́run ti fi Bro Lati ṣe olórí, Ọlọ́run ti fi Bro Lati ṣe someone that will solve every differences that comes his way. And then I believe that God will see him through. God will see him through. He can't do it all alone. Kò lè dá, Bro Lati ò lè dá ṣe without the efforts and the help of every person listening to me under this voice. And I appreciate everyone. I commend everyone for standing by him, for staying by him, for being by him. Honestly, honestly, you kudos to you all. Kudos to you all. At least we have 856 person listening to this platform right now. As aside those in FYP, honestly, kudos to you, brother T. You are a man. Indeed, you are a man. I've seen so many things. A lot of things has gone down the drain. A lot of things that's happened. You still stand strong. It takes a man with a good heart, a man with intelligence, a man with native intelligence. Ẹ lè má kàwé, ẹ lè má ní lọ fà. Is enough to control a community. Kò easy fún èèyàn kan láti máa darí ẹgbẹgbẹ̀rún èèyàn because we come from different background, we come from different idea, different ideology, different way that which we were brought up. A lè ronú bákan náà, kò possible. Ṣe rí justice for Mohbad, ẹ a lè expect pé kí everything máa lọ smoothly. Ìgbà kan wà a máa fẹ́ gun òkè, ìgbà kan wà a máa fẹ́ da free, ìgbà kan wà a máa fẹ́ lọ ní expressway. God has given you the ability, the strength, the power to move on. And then all what we are saying is that we want to know the kind of death that Mohbad died. And then God has been so faithful so far since the inception of this struggle to make you stand strong in every aspect at which people try to come at you. I give kudos to you. Honestly, today, no, my respect to you goes to 150% rather than 100%. You are a man indeed, and I so respect you for that. Ẹ jọ ṣe rí gbogbo nǹkan tó bá ti come your way, ẹ gbà sára. Àgbà ló máa ń rárá gbà. Kò yẹ yín sìn, àgbà òun ló máa rárá gbà. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń gbà sára yẹn, kì í ṣe pé bóyá ẹ lè kọ̀rọ̀ wọ̀ sí, ẹ lè kọ̀rọ̀ wọ̀ sí, ẹ understand? But gbogbo nǹkan yẹn ló máa wá build yín, ló máa wá gbé yín sókè, ló máa elevate yín, because every plant téèyàn bá ti gbẹ̀ sórí manure, ó máa ń germinate, ó máa ń germinate yàtọ̀ yàtọ̀, because it becomes exceptional, because you stand out among many. God will continue to be with you. God will continue to protect you. God will continue to be your shield and your shelter. And then no matter comes your way, God will make sure that you overcome.
Honestly, you are a one in a million. You are a one in a million. You really amaze me. Although I just heard briefly what happened today. I never knew what happened, but from every aspect at which well, I heard what the people were saying about you, it is necessary. Ṣé rí ma, ṣé rí sà, ṣé rí èèyàn tó bá wà important in the society, in the community, ní wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀. Èèyàn tí ò bá wà important, wọ́n máa ń gbajù sẹ́gbẹ̀ẹ́ kan ni. It's because you are important in the cause of justice, not on Mohbad alone. You are in cause of you are in justice for Olatunji as well. People will talk. Kò sí ni ẹ má jẹ́ ká fẹ́ kù. Èèyàn máa sọ̀rọ̀, èèyàn lèèyàn máa jẹ́, èèyàn lèèyàn máa jẹ́ forever. I understand. So men, we will always be, we will always think like human being. Kò séèyàn tó jábọ́ látọ̀run. A da ẹ̀jẹ̀ lé wa lórí, a bí wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bí ọmọ ni. So definitely such a thing will come your way. Ẹ má fi ṣèbínú, ẹ fi ṣosùn, kẹ́ fi para. Ṣẹ́rí, the greatest of it is that when we get this victory, every one of us will now come together to celebrate. We will now be thinking of what has happened in the past, how we get there. No pain, no gain. You understand? Without history, it is when you are in a wealth, when you have achieved something, you will begin to tell a story of how you get there. Nígbà tí ẹ bá ti ọ ní ẹni ẹ̀yin agbágbára, when Holy Spirit comes upon you, tí Holy Spirit yẹn ò bá ti wá sórí yín, ẹ tí ì ní agbára yẹn. And the Holy Spirit in this cause of Mohbad is when you get the justice, people will celebrate you. You will begin to tell the story about how you get to the victory, how you get the victory rather. So ìtàn ní gbogbo ẹ o, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, it is bound to happen and it must happen. A ti kọ́ nípa Jésù Kristi wípé a ó kàn án mọ́ àgbélébùú láìṣẹ̀ láìrò. Ẹ understand? Èèyàn tí ò tiẹ̀ mọ Jésù rí gan, ó tún tọ́ sí lára, wọ́n de ládé ẹ̀gún. They said all kind of things to him, but what happened at the end of the day? After the cross, he said, "It is finished." Ipe ó ti parí. Gbogbo èébú ta bú mi, ó ti parí. Gbogbo bá a ṣe kàn mí mọ́gi, ó ti parí. Gbogbo bí a ṣe ṣátà mi, gbogbo bí a ṣe gbé tẹnu àbùkù kàn mí, ó ti parí. It is then that the victory, we are now celebrating the victory of Jesus Christ. So if we have not gotten there, I understand, kò tí ì tó o. Wọ́n ní tí ẹ̀gún tó bá ti ń kọ, tó bá ti ń débi yé yá you, I understand, ó ṣe tán àti yọ ni. So you are about to climb the ladder of victory and reach the goal. So you will see a lot of things along the line. Every one of us will see a lot of things along the line. And I'm using this medium to appeal to everybody deep down my heart. Appeal to everybody that is looking for justice in truth and in fairness to please let's forget about whatsoever someone does to us. Let us be focused. Don't let us be distracted. Gbogbo nǹkan tí ó wá lọ́nà wa, Ọlọ́run, àkọọ́lẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ti kọ́ wípé bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn, a lè yí padà.
All right.
God will be with you all. God will bless you. Thank you very much.
Miriam.
Ẹ káàsán brother láti onílé, ẹ káàsán Àǹtí Debbie, ẹ káàsán máa o. Ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí yín o. Ẹ̀mí yín á gùn, ẹ̀ ní ṣe nínú wàhálà, ẹ̀ ní ṣe nínú ìdààmú lágbára Ọlọ́run o. Ẹrù tábí amọ̀ ò kì í tú ò, wọn ò ní gbé wá ka yín mọ́lé lágbára Ọlọ́run o. Òkè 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 báyìí lẹ máa máa lọ. Ìgbà ọdún ọdún kan mà o. Ẹ ti ṣọdún èní, ẹ tún ṣẹ̀mí, ẹ tún ṣẹ̀mí, ẹ tún ṣẹ̀mí, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, nínú owó, nínú àlàáfíà, nínú ìdùnnú, nínú ayọ̀. Ọ̀wá ní ṣe justice aburú fẹ̀yìn àtàwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ọwọ́ yín lẹ máa fi gba ayọ̀ yín o.
Ìgbà tí ibi àwọn ọmọ yín bá dé báyìí, wọn ò ní ṣe lẹ́yìn yín lágbára Ọlọ́run. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ ṣe 100, ẹ ṣe 150, ìgbà ọdún ọdún kan mà. Happy birthday ma, long life and prosperity o. Then ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad yìí.